Ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ á jọ fetígbéyàwó ọ̀rọ̀. Èmi náà mà tún ni ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ kékeré kan báyìí màmá ní Lùkùmọ́nà ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àmì ara lórí ìrìn àjò ayé ọmọ ẹ̀dá ènìyàn. Gbogbo nǹkan kọ́ lọ́wọ́ oṣó, gbogbo nǹkan kọ́ lọ́wọ́ àjẹ́. Àmì ara. Ibi tí Ọlọ́run Olódùmarè tó fi àmì ara agbára kálukú ìṣẹ̀dá kálukú sí, ọ̀pọ̀lọpọ̀ kì í fura sí. Mọ́mì wa ẹ̀ ń ṣàdúà, dádì ẹ̀yin náà ń gbààwẹ̀, àǹtí bẹ́ẹ̀ lẹ̀ ń ṣe sàárà, ṣùgbọ́n ẹ̀ kíyèsámi ara àbáwáyé yín. Agbára ìṣẹ̀dá yín níbi tó wà, ẹ kíyèsí. Ó lè jẹ́ òun ní dènà oore yín, ó lè jẹ́ òun Lẹ́fi ń daṣẹ́ ọwọ́ yín nù, ó lè jẹ́ pé òun ni ò jẹ́ kó orí ọ wọlé fún yín tó bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ jẹ́ á ka díẹ̀ fún wa ńbẹ̀. 08032983298, 08032983298. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í kíyèsí ìrìn àjò wọn. Agbára ìṣẹ̀dá tí kálukú ní lọ́pọ̀lọpọ̀ fi ń da iṣẹ́ ọwọ́ rẹ̀ nù. Ta ni wọ́n ń bá rìn? Ta la lábàárìn rẹ̀? Sọ́ni bá rìn, ta lẹni tó ń bá rìn yìí? Ìgbà tó ń bá èèyàn rìn yìí, ẹni tó ṣẹ̀ṣẹ̀ yàn lọ́rẹ̀ẹ́ tó ń bá rìn yìí, kí ni nǹkan tó ti rí gbèsè? Kí ni nǹkan tó dáwọ́lé? Ọ̀rọ̀ yẹn ò yé ọ, ń tú palẹ̀ yóò yé ọ. Ọkùnrin mi lè ṣalábàápàdé obìnrin mi, wọ́n jọ ń ṣe ọ̀fẹ́ mi ń fẹ́ ọ. Láì wẹsẹ̀ àwúre, láì sẹ́só, láì pègèdè, ọ̀nà rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní máa là. Máa kíyèsí ìrìn àjò ẹsẹ̀ rẹ̀. Má wo ti fáyín o, ẹwà á máa kú o. Agbára ìṣẹ̀dá kì í kú o. Wo alábàárìn rẹ tẹjọ́ rìnrìn àjò nínú ìrìn ayé rẹ. Ṣé ẹni yìí ń gbà tó ti bá a pàdé tẹjọ́ rìnrìn àjò ìfẹ́, àyípadà wo ló bá ìrìn àjò rẹ? Kọ́kọ́ kíyèsí. Nínú ìrìn àjò láyé, ọkùnrin mi ń bẹ tó jẹ́ pé yóò lu ìyàwó rẹ̀ kó tó jáde kúrò nílé ni. Tó bá lu ìyàwó rẹ̀ kó tó jáde kúrò nílé torí kó má bàa fún lówó. Láàmú yìí pé agbára ìṣẹ̀dá tí ìyàwó yìí ní ó ju tiẹ̀ lọ. Tí ìyàwó yìí bá sọ pé bó ṣe lọ bẹ́ẹ̀ ló ṣe bọ̀, ó lè máa lọ lójú ọ̀nà kọ́lọ́pàá ọmọ kọ́ má tiẹ̀ débi iṣẹ́ ara. Ó lè lọ kó sọ́wọ́ àwọn ọmọ ọ̀tá wọn ó lù ú bíi bàrà. Kò ní mọ̀ yìí pé ìyàwó tóun lù kóun tó kú lé, ìṣẹ̀dá rẹ̀ ló fìyà jẹun. Ẹlòmíì wá ń bẹ o. Táàmù ìgbà tóun àtìyàwó rẹ̀ bá ń jà, báyà kò sí àṣepọ̀ láàrin wọn, báyà kò sí ìbálòpọ̀ láàrin wọn, ọ̀nà ọba bẹ̀rẹ̀ sí ní máa sí fún arákùnrin tàbí kọ́nà máa sí fún arábìnrin. Gbogbo nǹkan rẹ̀ yóò máa dùn, yóò máa dán, yóò máa dùn, yóò máa dán. Ìdí nìyí tí wọ́n fi sọ pé bàbá ń lo àjò kan lọ́wọ́, má sùn mọ́bìnrin o, láti fi lè mọ kí ni ń ṣẹlẹ̀, kó má bàa wéṣì agbára àrísìkí ìṣẹ̀dá rẹ̀, kó má bàa wéṣì ẹ̀ sí gbòòrò. Ìgbà tí wọn ò bá súnmọ́ra wọn yìí, kálukú ọmọ bárísìkí òun sì kún sí. Ọkọ mi lè máa jẹ́ pé bí tí ń súnmọ́ ìyàwó rẹ̀ yóò sì da gbogbo sí arábìnrin yìí nú. Tàbí kó jẹ́ pé bí ọkọ ṣe ń súnmọ́ ìyàwó rẹ̀ kó búlọ́ọ̀kì oore àrísìkí Ọwọ́ ọkùnrin náà. Lágbára ìṣẹ̀dá ẹlòmíì, ìyàwó ilé rẹ̀ tó bá ń tọ́jú ẹ̀ dáadáa, ọ̀nà ò nídìí kó délé aláàfáà kan mọ́, ò nídìí kó délé òkè lọ́ọ́ bá wòlíì kan mọ́, tàbí kó délé babaláwo kan mọ́, ọ̀nà rẹ̀ ó sì máa là, gbogbo nǹkan rẹ̀ ó máa gún régé. Ìyàwó rẹ̀ yẹn, bó ṣe ń tọ́jú ẹ̀ yẹn, gbogbo nǹkan rẹ̀ yóò sì máa gún régé, ọ̀nà rẹ̀ ó máa là. Ìyàwó ilé rẹ̀, ọ̀mọ́rú agbára ìṣẹ̀dá tó ní. Ìyàwó ilé rẹ̀ yìí, tó o bá torí rẹ̀ lọ́ọ́ má taare, tó o torí ẹ̀ lọ́ọ́ jáwé, tó o torí ẹ̀ lọ́ọ́ wagbó pé báyà kọ́ má dáa fúnyàwó rẹ̀, tó o rèrò kérò sí, tó ń ṣe dáadáa fún, tó béèrè 1,000 tó fún ní 2,000, tó béèrè 2,000 tó fún ní 5,000, gbẹdẹmukẹ ní gbogbo nǹkan rẹ̀ ó máa bọ̀ sí. Wọ́n ṣe ń dùn ìyàwó rẹ̀ yìí nínú yìí, bó ti ṣe ń dùn nínú, ọwọ́ pé bó ṣe tẹ́wọ́ gba owó yìí lọ́wọ́ rẹ̀, tó bá sọ pé
The Bluetooth device is ready to pair.
ọkọ mi, olówó orí mi, ọ̀nà rẹ̀ ó máa là ni, yóò sì máa là lówó yẹn o. Ò ní pàdé alágbèdá, ibi tó oró kan rẹ sí, ibi tó oró kan rẹ sí, ọ máa rí ànúgbà, ó sì máa rà ànúgbà lóòótọ́. Gbogbo nǹkan rẹ yóò sì máa gúnrégé. Agbára ìṣẹ̀dá là ń wí yìí. Agbára ìṣẹ̀dá lórí àwọn ọmọ. Dádì, mọ́mì, ọ̀pọ̀lọpọ̀ ti ṣàkóbá fún ara rẹ̀ lórí ìrìn àjò báyìí. Dádì, ẹ torí pé ẹ fẹ́ jáde, ẹ tàn àwọn ọmọ yín kalẹ̀. Junior, má wọrí, kí ló fẹ́? Chocomilo kíní kan má bẹ́ẹ̀ ra bọ̀, ó lè fi tán ọmọ yìí kalẹ̀ ni. Ọmọ yìí ọ̀mọ́rú ọmọ tó jẹ́, ọ̀mọ́rú ọmọ tọmọ yìí jẹ́. Ọmọ yìí ó ti wá lọ pariwo fáwọn ọ̀rẹ́ rẹ̀, Junior, kíní ẹ bọ́ síbí, my daddy will buy kíní kan kíní kan fún mi. Yóò ti pariwo lọ, daddy mi láwọn ra kíní fún mi, wọ́n láwọn ra yúgọ̀tì, wọ́n láwọn ra ọyẹ, gbogbo yín àmọ́ bọ̀ akájọ máa ṣe, daddy mi fẹ́ẹ́ dé, daddy ọ̀ wá dé. Everybody go out, go and play outside. Ó lé gbogbo wọn jáde. Àwọn ọmọ sì ti ń dunnú pọ̀ fẹ́ẹ́ dé tó ra nǹkan wá fáwọn. Bó o ṣe dùn àwọn ọmọ yìí nú, ìwọ náà jẹgba rẹ̀. Ẹ yé fọmọ parọ́ mọ́, ẹ yé fi nǹkan parọ́ tán àwọn ọmọ yín kalẹ̀ mọ́. Ọwọ́ pọ̀ lọ́dọ̀ ẹ̀yin obìnrin o. Kí lẹ fẹ́? Sọ́jẹ̀ Tantalizer, sọ́mọ jẹ Mr Small, sọ́jẹ̀ Mr Big, má wọ́n rí gbogbo ẹ̀ ní màá bá yín rà wá. Àwọn ọmọ òde ti gbọ́kàn lẹ́yìn, bẹ́ẹ̀ ni òde mú kan sí ló ń lọ. Òde mú kan sí ibẹ̀ ló ń lọ fi èyí tàn àwọn ọmọ kalẹ̀ ni. Ẹ kàn ṣàdédé rí i pé ẹ̀ ń jẹ ẹgba ìkọ̀kọ̀, ẹ̀ sì mọbi tí ẹgba ti ń wá. Tí ẹ bá ń dun àwọn ọmọ yín nínú, báyá nínú àwọn ọmọ tẹ bí yìí, ẹ mọ bí agbára ìṣẹ̀dá wọn ṣe rí, bẹ́ẹ̀ ṣe ń dùn wọ́n nínú, àwọn ọmọ yìí ọmọ àrí fọ́nbùnkà. Mo jẹ́rìí mọ́mì, mọ́mì mi máa rà á fún mi ṣáá ni, Ọlọ́run á dẹ̀ máa bá mi bùkún yín mà, ìbùkún Ọlọ́run sì máa sọ̀kalẹ̀ lórí iṣẹ́ rẹ mọ́mì. Òun wò pé torí pé ọmọ rẹ ni ìwọ lọ dẹ̀jẹ̀ lé ìwọ lọ dẹ̀jẹ̀ lé lójú, ṣùgbọ́n agbára ìṣẹ̀dá tiẹ̀ papọ̀ mọ́ tiẹ̀. A kì í parọ́ fọ́mọ ẹni. Tó fi débi aṣọ ọdún máa o, tí agbára yín ọ̀bá kákẹ́ra aṣọ ọdún fáwọn ọmọ yín, ẹ pè wọ́n jókòó. Junior, senior, twins, ẹ ọmọ mi ẹ̀ ní bínú lọ́dún yìí o, kò sówó o. Wọ́n ní mọ́mí àwa náà tiẹ̀ kiri, ṣùgbọ́n ẹ jẹun. Màá bá yín lóòdù GoTV, màá bá yín lóòdù DSTV àbí StarTime tẹ́ ẹ máa wò. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọ tẹ́ wa lọ́rùn sà. Ẹ má máa parọ́ fáwọn ọmọ yín, ẹ máa dùn wọ́n nínú. Agbára ìṣẹ̀dá ẹlòmíì èpè ṣiṣẹ́ ni. Wọ́n bá jí láàárọ̀ abọ́ lórí burúkú làwọn ọmọ, bó sì ṣe pé wọ́n lórí burúkú yẹn, wọ́n sì máa bá yí bẹ́ẹ̀ torí pé ẹnu rẹ̀ ẹnu àṣẹ ni ìwọ gan ò mọ̀. Èpè lóbìnrin míì ni ó fi gba nǹkan lọ́wọ́ kan olórí burúkú ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀ náà lákòókò béèrè owó la béèrè owó Indomie lánàá. Àwọn olóṣì tó dẹ̀ ń kó kò díjọ dá fún gbogbo yín papọ̀ ẹ jọ jẹ́ ni. Mọ́mí ẹ̀ má ṣe pè mọ́, dádì ẹ̀yin náà má wọlé pè mọ́, ẹ yé ṣe pè mọ́. Ó lè jẹ́ pé ẹlẹ́nu àṣẹ ni wọ́n ò mọ̀.
Bó ṣe ń bá èpè ní gbogbo ìgbà yìí, orí elépèlèpè ń lọ. Agbára ìṣẹ̀dá ẹlòmíì, o gbọ́dọ̀ máa tọ́jú àwọn òbí rẹ̀ dáadáa. Bó ṣe ń tọ́jú wọn yìí, ọ̀rà fún bàbá, ọ̀rà fún màmá, ó dùn wọ́n nú wọn náà. Àdùnní sórí ọba láàánú pàdé, ọ̀dẹni gíga láyé, ògo rẹ̀ ó hàn, ìràwọ̀ rẹ̀ ó buyọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò lè yọjú sáwọn òbí ẹ̀ o, ọlájẹ́ nìyá o. Gbogbo ẹni tí wọ́n bá ti ń pè tí ń dáhùn láyé àjẹ́ ni. Gbogbo ọkùnrin tí bá ti ń sokùn ṣòkòtò rẹ̀, oṣó nìwọ náà. Ó lè jẹ́ pé tó bá ń tọ́jú àwọn òbí rẹ̀ yìí, gbogbo nǹkan rẹ̀ ó máa dáa sí i. Ọ̀pọ̀lọpọ̀ wá ń sá fáwọn òbí rẹ̀. Wo bí Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ máa ní láárí, ènìyàn ni ọ̀jẹ́. Àwọn ènìyàn á máa fòun bí ẹni sọ̀tá ẹni nígbà míì látàrí àwọn aláyẹ̀wò aburú. Má dọ́dọ̀ ìyá rẹ̀ mọ́ o, má dọ́dọ̀ bàbá rẹ̀. Ìyá rẹ̀ tí ọ̀sá fún ńgbà tó wà níkùn rẹ̀ tó fi jẹ́ pòun lọ́dẹ̀jẹ̀lẹ̀ olórí. Ṣé ìgbà tó wá dáa fún ọ tọ́tọ́ ẹ̀kọ́ máa dùn yá inú àsìkò yìí ni ọ̀yẹ́ kọ́ dọ́dọ̀ ìyá yìí mọ́. Àwọn ẹni bí máa gbà wọ̀ òǹbí ẹni ṣiṣẹ́ kíṣẹ́ tí wọ́n sùn bí ẹni dọ̀tá ẹni. Máwo yẹn o, máa tọ́jú òǹbí rẹ̀ kọ́ bá lè rójú rere àánú Ọlọ́run ọba gbà. Dísẹ́mbà ní ń bọ̀ yìí o, àti ètí wà ń bẹ̀ báyìí o, ọdún ní ń bọ̀ yìí. Ẹ máa kíyèsára o. Tí ẹlòmíì bá ti travel lọ lé ọdún, kì í kíyèsára. Ń bọ̀ jẹ́ pẹ́nu rẹ̀ ò ní rọ̀ ẹ́. Ìwọ lọ jókòó sáàrin wọn. Ẹ̀yin aráàlú òkè, ẹ̀yin oúnjẹ bẹ̀tà. Àwa táwa wà ní ìlú òyìnbó, àwa ń jẹ kíní kan, àwa ń jẹ kíní kan, àwa tá à ń gbé kó, á lè etí òkun, á máa ra kíní kan káàkiri. Àwa tá a wà lábíjan, àwa ń rí kírìmù gidi lo, àwa ń ra nkárá gidi lo. Ẹnu rẹ ò ní dúró. Ta ló béèrè lọ́wọ́ rẹ̀? Ta ń béèrè lọ́wọ́ rẹ̀? Àti bẹ̀lẹ̀ lòmíì tí fara kó wa. Débi pé tó bá ti lé ọdún yẹn dé, jàǹkáríwọ̀ máa bò ó ni. Jàǹkáríwọ̀ máa bò ó ni. Ẹnì kò béèrè mọ́tò tó ra wọ́n lọ́wọ́ rẹ̀ fúnra ẹ̀ náà wọ́n pé 2014 ní mọ́tò òun náà, grade 1 ní, grade 2 ní, sàdédé lórí tí mọ́tò ó gbiná. Gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ mi, orí ayọ̀ yín ò ní dìbàjẹ́ o. Agbára ìṣẹ̀dá mi ara là ń sọ fún yín. Ibi kọ̀ọ̀kan tó bá ń lọ, àpẹẹrẹ tó bá ń rí bẹ́ẹ̀ máa kíyèsí. Ibòmí ń bẹ tẹ́lẹ̀dá èèyàn ọ̀fẹ́ kéèyàn máa rìn síbẹ̀. Ṣùgbọ́n tó bá ń kíyèsí ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá ara rẹ, wàá máa mọ̀ ká ìṣẹ̀dá mi ọ̀fẹ́ kí máa rìn síbí yìí. Ìṣẹ̀dá ẹlòmíì kì í pariwo. Ariwo ká máa sáùtì kọ́ ni mo wí fún yín o. Bóyá nǹkan ọ̀fẹ́ ṣe nǹkan, bóyá bí ọjọ́ òbí, àbí ọ̀fẹ́ ṣe ìyàwó, àbí ọ̀fẹ́ ṣe gbogbo àwọn nǹkan báyẹn. Ìṣẹ̀dá ẹlòmíì kọ́. Even tó bá fẹ́ travel out, ìṣẹ̀dá ẹlòmíì kì í pariwo. Wọ́n wí fọ́pọ̀lọpọ̀ yẹn ẹ̀gbọ́n. Torí ọ̀lọ́rọ̀ ẹlòmíì fi já sí bó ṣe lọ ló ṣe bọ́. Bẹ́lòmíì bá ti wà nù airport lásán ló ti máa rí mi pa ṣẹ́rọ́ ọmọ ọmọ ti ń lọ o, ọmọ ti fi Nàìjíríà fún yín o. Àwa ti ń lọ, àwọn náà ti tẹ̀lé ọ. Ogun abánirìnrìn àjò, Ọlọ́run ò ní jọ́ tẹ̀lé wa nú ayé wa o. Ayé a máa bá nira àjò tí wọ́n sì máa fi hàn bí à ń fi gbá. Ebi wọn ló polongo ara ẹ̀, wọ́n lọ dájọ́ fún wọn kó n ti lọ. Ẹ àwọn náà sì tẹ̀lé ọ. Ayé ò ní tẹ̀lé wàrà àjò. Gbogbo ẹ̀yin tẹ́ rìnrìn àjò, Ọlọ́run ò ní ṣe yín ní bàbá àjò. Ẹ kórè wálé, ẹ kó ire wálé ni. Ire owó ńláńláńláńlá, ẹ gbé nǹkan sí sájò, ẹ gbé nǹkan sí síbi tá a ti bí yín. Àtinú pílẹ̀nì ni ó ti máa ya fọ́tò, ni ó ti máa tó ránṣẹ́. Ọmọ ti lọ o. Àní là lọ òde, àní là lọ wẹ̀wọ̀n. Ìṣẹ̀dá ẹlòmíì kì í pariwo lórí ihun tálòmíì bá pariwo lé lórí, nǹkan yóò sì ní dalẹ́ mọ́ lọ́wọ́, kò ní pẹ́ tó fi túká. Ní bíbá àtẹ́lẹ̀ máa sọ, òun ṣe wẹ́dì kéní, òun ṣe wẹ́dì kejì, òun ṣe wẹ́dì kẹta, ìwọ ló kíyè sára rẹ̀. Kọ́dà oore tẹ́lòmíì bá ṣe tó bá ti ní ariwo nú, nǹkan yóò ní last.
Ṣùgbọ́n ayẹyẹ ti ba ayé ẹlòmíì jẹ́. Àwa agbájúmọ̀ kọjá kásì nǹkan bò ó kálẹ̀. Àwọn ayé gan ti dúró dè ọ́ pé kó pariwo ara rẹ kó o sì bọ̀ fi kún. Ayé ò ní dìkẹ́rù wa. Ìṣẹ̀dá ẹlòmíì kì í pariwo. Tó bá ti pariwo lórí nǹkan kan yóò ní dalẹ̀. Ẹ máa kíyèsára. Ìmú tí ń túmọ̀ sí ni pé o gbọ́dọ̀ pariwo ìṣẹ̀dá rẹ, fúnra ìṣẹ̀dá rẹ ni ó pariwo ara rẹ̀. Nǹkan tí ìṣẹ̀dá rẹ bá ń gbéṣe, òun ni ó máa pariwo rẹ, kì í ṣe pé wọ́n lọ́ọ́ pariwo ìṣẹ̀dá rẹ. Àní kí wọ́n máa gbọ́ pé máa wo máa ń lẹ́gẹ́lẹ́gẹ́ yẹn o, ó ti di lé 50 tó kọ́ o. Ah, ẹnì kò dẹ̀ gbóhùn ẹ̀ rí. Ah, mọ́tò rẹ̀ lé ní 40 o. Ah, á dẹ̀ máa rọra lọ, á dẹ̀ máa kí gbogbo èèyàn, á dẹ̀ máa ṣe pẹ́pẹ́ fúrú, á máa ó máa láìkí ká ẹ bọ́mọnìyàn tí wà nìyẹn. Àmọ́ gbọ́ àwọn ti fi góòlù dẹ́ ọmọ wọn ni ṣé màdàmú ti máa kó góòlù bọ̀rùn tí máa pariwo tí wọ́n máa sọ pé máa fọlọ́kà gbé yín, máa tì yín mọ́lé. Àwọn ayé náà bọ̀ dìkùn. Ṣé bọ́ lágbára kọ́ máa fẹnu já wáyà ni àwọn náà bọ̀ dìkùn. Ayé ò ní dìkẹ́rù wa tọmọtọmọ. Ìṣẹ̀dá ẹlòmíì kì í tẹnumọ́rọ̀, torí ẹ̀ la gbọ́dọ̀ máa kíyèsára. Tẹ́lòmíì bá ti ń tẹnumọ́rọ̀ jù, tó ń tẹnumọ́rọ̀ jù, tó ń tẹnumọ́rọ̀ jù, báyà ń bí tọ́lọ́hún fi agbára ìṣẹ̀dá rẹ̀ sí nìyẹn. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ tó bá ti ń tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́, ìwọ bẹ́ẹ̀ lè má mọ̀ yìí pé agbára àtẹ ń bí ikọ̀ máa tún ọ̀rọ̀ sọ tún ọ̀rọ̀ sọ, ibẹ̀ lọ́lọ́hún fi agbára rẹ̀ pé nǹkan yóò rí bẹ́ẹ̀. Torí àwọn fi pẹ̀lú mi pé àtẹ̀mọ́ ìyá àjẹ́ owí bẹ́ẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀. Ìwọ gan fúnra rẹ̀ ọmọ yìí pé níbi ká máa tẹnumọ́rọ̀ ńbẹ̀ ní ìṣẹ̀dá rẹ̀ wá. Ìtẹnumọ́rọ̀ yìí tó bá wá fi ń ṣàdúrà lórí ìrìn àjò ayé rẹ̀ àti tàwọn ọmọ rẹ̀, ó rí i pé gbígbàdúrà yẹn máa sọ̀kalẹ̀. Èyí tó fi ń tẹnumọ́rọ̀ níbi wóróworó yìí, torí ẹ̀ ni wọ́n fi ń mú ẹlòmíì lẹ́lẹ́mìí òkùnkùn. Ìṣẹ̀dá ẹlòmíì kì í dájọ́ o. Ìṣẹ̀dá ẹlòmíì kì í dájọ́. Tó bá dájọ́ wọn ò ní kó fún ni. Bẹ́lòmíì gbà gbèsè ni ó tún fi san. Ìṣẹ̀dá rẹ̀ kì í dájọ́ ni. Kódà ìṣẹ̀dá ẹlòmíì kì í yáyàn lówó, kì í ṣe pé a ní ọmọ yáyàn lówó la wí o. Owó tó bá ti kọjá pé kó o bùnyàn tó bá yáyàn wọn ò ní kó fún ọ. Kódà tó bá lọ béèrè gan yóò máa lérí sí ọ ní a ní kí ló ṣe fún mi. Yóò tó máa fògùn lérí sí ọ lórí owó rẹ̀ tó ya ni o. Torí pé gbà tí ó gbà ó sunkún wá ni, ìgbà tí wọ́n kó fún ọ̀rẹ́ rìn lọ. Ìgbà tó wá béèrè owó rẹ̀ Ọyọ ọrùn Ọyọ fàtìẹ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ ló kíyèsára pé ìṣẹ̀dá rẹ̀ kì í sórí àṣejù. Ìṣẹ̀dá ẹlòmíì kì í ṣe sí ọmọ ọ̀dọ̀. Ìṣẹ̀dá ẹlòmíì kì í ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Ẹ bẹ́ẹ̀ tá a bá wá ṣiṣẹ́ oṣù, ẹ bó la ṣe lè rọ ẹ ò lè ṣe é fúngbà díẹ̀. Má máa gbé ẹ̀mí rẹ síbi iṣẹ́ yẹn lọ títọ́ ọba ti gbé ẹ̀mí rẹ síbi iṣẹ́ yẹn títí láyé tó ń gbé ẹ̀mí rẹ sí pé tí n bá ti rówó òwò báyìí mo fẹ́ ṣe, tí n bá ti rówó òwò báyìí mo fẹ́ ṣe, tó jẹ́ pé òwò yẹn ló gbéṣẹ́ mi, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí ọ. Bàtẹ́lómi bá ti lọ gbẹ́mí rẹ̀ síbi pé àwa sì wà nílùú yìí, àwọn sì àìrọ́ ẹni tí ìṣẹ̀dá rẹ̀ kì í bá ti gbábẹ́ ẹlòmíì wọ́n pàṣẹ fún yọ àfẹ́tì. Ìṣẹ̀dá ẹlòmíì kì í máa bínú jù, kì í máa bínú jù. Ìwọ ni wọ́n ò kíyè sára pé tó o bá ti ń bínú jù yọ máa lé oore láńlá jìnnà sí ọ. Oore láńlá ìgbà yẹn lóore rẹ̀ ọ máa bọ̀ wá, ṣùgbọ́n tó o bá ti ń gbé ìbínú mi, oore rẹ̀ ọ máa tẹ̀ ọ́ lọ́wọ́. Débi pé wọ́n máa àròpẹ́ bínú lánàá yẹn ni àbá máa gbé fa àbá gbé kọ́ńtrátì yẹn lọ fẹ́ lómi ni. Tó bá ti ṣàkíyèsí ara rẹ pé ìṣẹ̀dá mi kì í bínú, torí pé tí n bá bínú, ìbínú mi kì í tètè rọ̀. Ìṣẹ̀dá ẹlòmíì kì í da òwò pọ̀. Irú ọ̀rẹ́ yòówù tẹ́ ti lè máa ṣe for years, ò gbọ́dọ̀ báyàn dòwò pọ̀. Bọ́ báyàn dòwò pọ̀, àwọn ẹni tí bí ní ó jèrè wọ́n lù wọ́n jìbìtì ni. Ìṣẹ̀dá ẹlòmíì kì í ṣàgbèrè. Àgbèrè ìṣẹ̀dá ẹlòmíì kì í ṣe é. Àrísìkí rẹ ọ ẹlòmíì ò gbọ́dọ̀ bọ́ lò ó.
The is connected successfully.
Adé orí tó gbé wá sáyé ẹlòmíì ò gbọ́dọ̀ bọ́ ẹ pin dé. Adé orí rẹ òun ni ọkọ tó bá fẹ́, ọ gbọ́dọ̀ gbọkùnrin mi láyè kó máa gun orí rẹ. Tẹlòmíì bá ti ń gorí rẹ, yóò kó bá ìrìn àjò rẹ, yóò kó bá ìrìn àjò ọkọ tó bá fẹ́. Ẹ̀mí èrò tẹlòmíì kì í kíyèsí.
Ẹ jẹ́ kí kálukú wọn máa kíyèsí ẹ̀mí èrò ara wa. Èwo lẹ̀mí èrò? Ẹ̀mí èrò mímọ́ ń bẹ, ẹ̀mí èrò dúdú ń bẹ. Bí ikọ́ máa lọ nísìnyí, ẹlòmíràn máa sọ pé ó sì dàbí kó wọn jáná mọ́kọ̀ lẹ́nu. Ó sì dàbí kí mọ́tò ọkọ lòun. Ńgbà bẹ bojú wo bojú rí ọ̀kadà ó ti gba, tàbí kí mọ́tò ọkọ lòun àbí márúwá. Ó ti mọ̀ yí pé ẹlẹ́mìí àṣẹ ni ẹ́. Èyí tó fi máa rèrò aburú yẹn kọ́ máa fi ṣàdúà fún ìrìn àjò ayé rẹ̀, yóò sì máa rí bẹ́ẹ̀. Ẹ̀mí èrò ẹlòmíì tó bá ti fẹ́ ṣe nǹkan yóò máa sọ fún ọ pé kíní yìí máa ṣe o, kíní yìí máa ṣe o, kíní yìí máa ṣe. Ohun tí ẹ̀mí èrò rẹ bá ti sọ fún ọ pé kó o má ṣe, tètè jáwọ́ ńbẹ̀. Tó o bá tẹ̀lé, ó jẹ gbèsè bọ̀ tàbí kó kábàámọ̀ àbúrú bọ̀ lórí ẹ̀. Bí ṣẹ̀dá ẹlòmíì ṣe rí nìyẹn. Àwọn ẹ̀mí èrò burúkú ní ti ẹlòmíì débi igbó mímu. Ẹ̀mí èrò burúkú ní ti ẹlòmíì débi ọtí mímu àti ìwà burúkú. Ẹ rí i pé tí wọ́n bá mú olè tán yóò ní sẹ́ẹ̀sù ni. Ẹ̀mí èrò aburú tí ayé bí janilógun, òun ni kí ẹni tí wọ́n bá fi olè kàn yóò gbọ́dọ̀ ja olè yẹn ni. Tó bá wá ja olè yẹn tán, ojú rẹ̀ ọ̀sẹ̀ wá kílẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀mí èrò burúkú nìyẹn. Ayé a máa fẹ̀mí èrò burúkú janilógun. Gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ mi bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí, ayé ò ní fẹ̀mí èrò burúkú sínú ayé yín. Ẹ̀mí èrò burúkú ẹlòmíì wọ́n fi já àwọn ọmọ rẹ̀ lógun ni, débi pé yọ́ọ́ máa rèrò burúkú sáwọn ọmọ rẹ̀. Bí bá sì ti ń rò bẹ́ẹ̀ ni ó rí. Èrò burúkú ò ní sẹ́nu ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí jẹ́ part one, a máa tẹ̀síwájú lórí ẹ̀. Orúkọ mi ní Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá. 08032983298. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ẹ wá darapọ̀ mọ́ wa. Ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan o. Ẹ jọ̀ọ́, ẹ má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi. Tọ́ bá kọ́ mi, kọ́ mi direct, má fi WhatsApp call gan pè mí. Àwọn èèyàn ń béèrè pé lórí ìtumọ̀ àlá tí mo sọ̀rọ̀ lé lórí nípa ata, pé àwọn fẹ́ ká bá wọn tẹ̀síwájú. Á tẹ̀síwájú lórí ẹ̀. Mo ti jẹ́ oyé wa pé part one nìyẹn, part two ń bọ̀ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Àdúrà gbogbo wọn gbà o. Ayé wa kò ní yẹlẹ̀, òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀, ìrì ayé gbogbo wo ò ní tà sí wa. Wọ́n ní àgbẹ̀rẹ̀ koroko bá gbàgbà koroko kó láàfin sìnkú rẹ̀. Ẹni ọba ní tiwa báwo, ilẹ̀ máa kọ kìtì bò wọ́n. Ọ̀tá tó bá lóun ò ní já sí nínú ayé wa, bọ́ bá roko kọ́ má tó kodé, tó bá rodò kọ́ má tó dò bọ̀. Torí pé àní kọ́ má dáa fọmọ ẹnì kọ̀ọ̀kan wọn. Ire làwa ń wá o, ire ní sojú ọjọ́ o, ire ẹnì kọ̀ọ̀kan wa kò ní fò wá rò. Ògódé ẹ̀mí pin kò ní yálé ẹnì kọ̀ọ̀kan wa, ayé ò ní bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ṣàkíyèsí ara rẹ sà, ṣàkíyèsí ara rẹ mà. Gbogbo ohun tá a kà kalẹ̀ yìí ó lè má jẹ́ ìtọ́jẹ́ ti tiẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n ohun tá a kà kalẹ̀ yìí yóò jẹ́ àmì ara tó fi kíyèsára. Bí àlàáfíà ara wa ṣe ní àmì, bẹ́ẹ̀ náà ni àmì ìṣẹ̀dá tá a gbé wáyé náà ní àmì. Tó bá ń jẹ yọ̀jù, dókítà sọ fún ọ pé ẹ dí iyọ̀kùn, ẹ dí iyọ̀kùn. Tó yẹ bá jẹ ṣúgà, dókítà tó lè sọ fún ọ pé ẹ máa jẹ ṣúgà, ẹ tún máa jẹ ṣúgà. Dókítà sọ fún ọ pé fáǹfààní àlàáfíà ara tó péye, ẹ máa jèso, ẹ má jẹran mọ́, ẹja ni ẹ máa jẹ, ẹ máa jẹ tinú ẹran. Bí àlàáfíà ara wa ṣe ní májẹ̀mú tiẹ̀, bẹ́ẹ̀ náà ni agbára ìṣẹ̀dá kálukú wa náà ní májẹ̀mú tiẹ̀. Dókítà sọ fún ọ pé ó kéré tán lójúmọ́ kan máa sun wákàtí 8. Agbára ìṣẹ̀dá rẹ̀ ní ó sì máa sọ fún ọ pé má máa làrùn ká. Ìṣẹ̀dá ẹlòmíì kì í kiri òrùn. Tó bá gbé ọjà lórí tí bá ń kiri òrùn káàkiri, gbogbo ọwọ́ tó bá pa gbèsè ní òfìsàn kò tiẹ̀ ní kójọ. Bágbára ìṣẹ̀dá tó ṣe ní májẹ̀mú tiẹ̀, bẹ́ẹ̀ náà ni àlàáfíà ara wa, bẹ́ẹ̀ lòun náà ní májẹ̀mú. Ẹnìkan kì í kìlọ̀ jẹ̀díjẹ̀dí fún yàn. Ọba ń Pepsi 4 lójúmọ́, àbọ̀ mo Fanta 4 lójúmọ́, ẹnìkan ò ní sọ fún ọ pé jẹ̀díjẹ̀dí ń bọ̀. Ọba tí wọ́n sọ pé ah, mò ń fìlì jẹ̀díjẹ̀dí nínú ara mi. Àbí tó bá ń jẹ bọ́tà jù fúnra rẹ̀ lọ́ọ́ máa sọ pé ah, mò ń fìlì jẹ̀díjẹ̀dí nínú ara mi. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀dá gbogbo wo ní gbàbọ̀dé o. Bí bá wa ti ń tẹ̀ ọ́ lọ́wọ́, má dé mọ́lé, mọ́ fọlọ́mù bẹ́ ọ́, má dìlítì ẹ̀. Ọ̀yà máa pín, máa pín káàkiri, máa pín, máa pín, máa pín, máa pín. Gbogbo inú gúrùpù tó bá wà pín síbẹ̀. Àdúrà gbogbo wa gbà o. Yá yẹ wá o, kò ní yẹ lẹ̀. Ire ire kàbìtì.